O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
So nǹkan tó yẹ àwọn èèyàn ni ẹ nígbà àwọn èèyàn pariwo nísìnyí ẹ, àwọn fẹ́ di bad government, kò lè work. Ok, àwọn tó sọ pé àwọn fẹ́ di bad government, ṣebí a protest nígbà yìí Jonathan, a protest nígbà yìí Buhari, a protest àti protest wa ìgbà yìí sàṣà protest. Kò sí ẹ protest kan tó ń ṣe, kò sí protest kan tó ń ṣe Nàìjíríà tó work rí. Ó máa ń la ẹ̀mí èèyàn lọ ni. Ìyẹn la fi sọ fáwọn èèyàn pé ẹ ní ìdí protest kankan. Àwa ní protest letter tá a máa gbé fún ọ. Protest letter tiwa ni. A máa ṣe world press conference n tá a máa gbé fún ìjọba ní protest letter wa tá a máa gbé fún wọn rè. Nǹkan tá a máa gbé fún wọn rè. N tá a máa gbé fún wọn rè. N tá a fẹ́ kí wọ́n ṣe rè. Kò lè work.
Èyí tí ẹ wá rí sà, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé àti pé bí a pè pàdé àwọn oníròyìn láti kọ̀ síjọba, kí lẹ ti ṣe, kí lẹ fẹ́ ṣe?
Nǹkan tá a fẹ́ ṣe ni pé ẹ rí i pé wàhálà wà lórílẹ̀‐èdè wa báyìí, ìyàn wà, ebi ń pa àwọn èèyàn. Ohun mẹ́sàn-án 90 kan la kọ́kọ́ gbé ná. Number one ni fix Nigeria power problem and reduce the tariff. Ẹ wo, kò sí náà, mẹ̀kúnnù ló nídìí iná, mẹ̀kúnnù nídìí iná. Ẹ wo àwọn ìyá aláta tó ń ta, tó ń lẹ̀rọ, tó ń ṣe gbá, tó ń ṣe kòkó yẹn, tó ń ṣe fíríjì, tó ń tómi tútù, wọ́n nídìí iná, but NEPA ń ṣe ségesège. Tí ìjọba bá ṣe nǹkan tá a sọ yìí, ẹ wo, wọ́n máa kan sára sí Bọ́lá Ahmed Tinubu ni. Number two ni pé reduce the pump price of fuel. Kó mú subsidy, kó mú wálẹ̀, kó mú kúrò, kó mú wálẹ̀ pátápátá, kó gbé wo epo padà. O epo yẹ gangan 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 ló bí wàhálà yìí. Èmi ò rí àfẹ ààrẹ fi hàn. Ààrẹ ṣe mistake nígbà tó débẹ̀. Ìgbà tó débẹ̀, wọ́n bá kọ́kọ́ wo kíní subsidy yẹ ní gbàrà ẹni pé tó débẹ̀ tó ṣe inauguration báyìí náà làwọn yọ subsidy. No, it's wrong. So script tó kàn gbé kalẹ̀ fún ààrẹ làárẹ̀ kan implement is wrong. Ẹ lè gbé kankan fẹ́mi, ẹ lè kọ́ lẹ́tà kankan fẹ́mi, máa kà kí n tó implement ẹ̀. Ó yẹ káwọn kọ́kọ́ kà kí ni ewu tó wà ní kíní, kí ló lè mú jáde. Àwọn kan go ahead, àwọn làwọn yọ subsidy, òun ló bí gbogbo inflation yìí. Òun làwọn èèyàn fún wa pariwo lẹ́yìn tí gbogbo nǹkan lọ sókè. They just have to remove the pump price of fuel. Ìkẹta ni pé embark on agricultural marketing and food. Ẹni pé oúnjẹ wọn, kò yẹ kí wọ́n máa import rice, kò yẹ, kò yẹ. Ó yẹ nínú research ta sọ, á mú àwọn èèyàn lọ sí rural area, á dá wọn padà kán máa dáko, kán embark on agricultural mechanization and food husbandry àbí animal husbandry, gbogbo àwọn abẹ ìyẹn. Number three. Number four ni look into the plight of the cattle rearer and embark on animal husbandry. Eléyìí tí wọ́n kó màlúù kiri ẹni, ìjọba ò tí ì ṣetán ni. Wọ́n á lọ sínú oko, wọ́n á jẹ́ kí wọ́n á gba ilẹ̀ lọ́rọ́rọ́rọ́, wọ́n á kó màlúù wọn síbẹ̀. Ẹ tó bá kó màlúù wá sílùú, bí ìlú bá kí màlúù mọ́lẹ̀ tó bá pàjẹ́, kò lè wọ̀, àwọn ló fà á. But nígbà tí ìjọba ò ṣe yẹ, òun ló bí gbogbo pé kí màlúù máa wá. Àwọn àgbẹ̀ wa, wọn ò lè dáko mọ́, wọn kàn ń jẹ nǹkan wọn lọ. Màlúù náà tó rí nǹkan tó fẹ́ jẹ tẹ́bi ń pa, ṣebí koríko ni màlúù ń jẹ, á lọ máa jẹ lọ ní. Màlúù ò mọ̀ kàn. Àwọn kan tó ṣẹlẹ̀ ní ensure security of life and ẹ̀wò bọ́n ṣe ń pààyàn, ẹ̀wò báwọn ajínigbé ṣe ń gbéyàn, wọ́n á kí ẹlòmíràn mọ́lẹ̀, wọ́n á máa gba bílíọ̀nù lọ́wọ́ ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe nìyẹn. Bring inflation down. Ẹ wo inflation bó ṣe wà. N tẹ́ ẹ rà ní ₦10 tẹ́lẹ̀, ó ti di ₦100. Àwọn kankan tó ń fìyà jẹ àwọn aráàlú tí wọ́n fi bínú nìyẹn. Enhance the purchasing power of the naira. Ẹ wo owó Kútọ́nù ti better ju owó wa báyìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Owó Kútọ́nù ti better ju owó wa, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Remove immunity and that law that will curb corruption and deal with the perpetrators in a military way. Corruption gangan ló borílẹ̀-èdè wa jẹ́. Àwọn ẹ̀rọ akàn lọ síbi òṣèlú sí wọn, akàn kó ìjọba jẹ, wọn akàn ṣe bó ṣe wọ́n, wọn ṣe owó ìlú báṣubàṣu. Bẹ́ẹ̀ gbogbo nǹkan wọ̀nyí ló ń pa ará ìlú. Àkórí kò sí òfin kan gbòógì tó ní pé ẹni tó bá kówó ìlú jẹ, kan dá kan jẹ́ fún. Ẹ wo advanced country yẹn, wọ́n yìí kówó jẹ ń bẹ̀. Ẹ wo Japan nígbà kan ní prime minister wọn nígbà kó kú mẹ́, age ẹ jẹ́ 70 years. Wọ́n wá sí ìwé kan pé ó kówó jẹ, wọ́n sentence 75 years imprisonment. Ṣé pé bẹ̀rẹ̀ máa kú sí irú yẹn ò lè kó jẹ. Ẹ wo Saudi níbẹ̀ táwọn èèyàn wá lọ, ṣé wọ́n kó jẹ ní Saudi ni? That's why ẹni pé tó bá bẹ̀rẹ̀ kíní wáyé sìn, tó bá bẹ̀rẹ̀ kíní ìsọ́tọ̀ ní wáyé sìn, every state, ìwọ tó bá fẹ́ ṣe Sharia law, just go and impose Sharia law sí state yẹn. N tó fẹ́ nìyẹn. Tí a bá ti ṣe lọ́ọ̀kan tó máa kọ́bọ̀ àwọn èèyàn wa láti má máa kówó jẹ, láti má máa ṣe, láti máa hùwà ìbàjẹ́, orílẹ̀-èdè wa lè tẹ̀síwájú. Akàntara wa ni, akàntara wa ni. Create job opportunity for the ẹ̀ẹ́dì àwọn ọmọ wa lóṣooṣù olóṣó nísìn. Ẹ wo bá ṣe gbé èèyàn ṣẹ́ṣó bá tí ó ṣiṣẹ́ fún wọn, ẹ wo bó lè ṣe wọ̀ nílùú. Tí wọ́n bá dá ilé iṣẹ́ sílẹ̀, kò ní síbẹ̀ mọ́.
Àwọn kankan táwa ní tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn ká tó embark on that restructuring. Restore law and order. Òfin àwọn olówó wà, òfin mẹ̀kúnnù wà. Olówó tó bá kó bílíọ̀nù jẹ nísìn, wọ́n lè sọ pé wọ́n lè gbé lọ sí kóòtù sí, wọ́n ní ó sick, ó fẹ́ lọ gba ìwòsàn nílùú Amẹ́ríkà. Ẹ̀gbọ́n ẹjọ́ mọ́ bọ́yá ọmọ kékeré tó jẹ́ pé bóyá màlúù kan, bóyá Tó kàn gbé ewúrẹ́ kan, wá ní kàn gbé lọ sí Kirikiri, kó wà bẹ́ẹ̀, kó kàn máa ṣe ibẹ̀ ló ti máa parí ayé ẹ̀, àdìrà dàda kó tó dé.
Tó gbé ewúrẹ́.
Kò sí law and order in Nigeria. Law and order ẹ̀ sì ti nílò ìbò, kò sí ní Nàìjíríà wa bíi àwọn kan náà. In fact, all privatization, ẹ lọ sí post office wa, tẹ bá débẹ̀, asun yín, kò sí kankan níbẹ̀ mọ́, wọ́n ti bàjẹ́ pátápátá. Bẹ́ẹ̀ bá fara sáà bẹ́ẹ̀ bá débẹ̀ kan sí kankan. Ẹ wo iná nísìnyí, wọ́n privatize ni, ó yẹ kán gba gbogbo ẹ̀ padà kí ìjọba wa máa bójútó. But ìgbà tí wọ́n kàn tá ṣe báwọn àwọn náà ló rà, ṣe báwọn náà ló rà. Reduce duties paid on import, aside duties divert import revenue. Kí ló dé tí wọ́n fi ń gbé fàyàwọ́ gba inú gbó, gba ọ̀nà òkúta? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Owó gọbọi tíjọba gbélé ni. Tí wọ́n bá ń gbowó kékeré, wọ́n máa gbé kíní ẹ̀ wọlé, owó àdẹ̀wà a máa ní owó ilé ìtàn gbé fàyàwọ́ tán kàn fún àwọn aṣọ́bodè ní owó kéékèèké táwọn kan gbé. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ lo wisdom sí yẹn láti ṣe yẹn ni. Reduce vehicle particular stroke license. Ìgbà tẹ̀mí bẹ̀ sí ń gba license, ₦2 mo fi ń gbà, ₦2 mo fi gba license tí mo bẹ̀ sí wo mọ́tò láyé. Ẹ lọ wò ní sí 25, 35 náà fi gba license. So yẹ kó rí bẹ́ẹ̀ ni ní orílẹ̀-èdè wa. Wọn gbọ́ federal government to consider àwọn mẹ̀kúnnù. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò lẹ́ni tó wà ń bẹ́ẹ̀ tó àìsàn wọn tí driver wọn ò ní license, wọn ò ní driver's license, nítorí pé wọn ò ní owó tó máa fi ṣe. Look into the plight of the army, reform the military and the police. Kí wọ́n wo àwọn army wa ilé ìtàn sọ pé àwọn ọlọ́pàá ń gba owó kan, wọ́n ń gba bribe. Yes, àwa la gọ́ọ̀mẹ̀ntì ló fi àyè sílẹ̀ fún wọn. Ṣebí àwọn náà lọ́mọ níléèwé, ìbáwọn náà fẹ́ kọ́lé, àwọn ló fi àyè sílẹ̀. Free and qualitative education at all level. As at last year, ní University of Ibadan bẹ̀yẹ o, 65,000 ní owó school fees wọn per session. As at now tí mò ń sọ̀rọ̀ yìí, ó ti jump sí 350,000. Báwo ni mẹ̀kúnnù ṣe fẹ́ rówó rán ọmọ ẹ̀? Whereas àwọn leader wa ń kọ́ ọmọ wọn lọ sí private school. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, owó school fees òun ló jẹ́ káwọn ẹ̀ máa protest is 650,000, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn olówó kọ́ wọn lọ sí private university, wọ́n lè sanwó. Àwọn kankan gan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ bójútó. And landlord that will give our traditional ruler specific constitutional rule. Ẹ wọ bá wọn, kàn jókòó sáàfin ni. Àwọn kan àkíyèsí àwọn ọba wa nígbà kan, wọ́n ní wọ́n ta gbogbo ilẹ̀ fún àwọn Fúlàní. Wọn ò ṣe níta nígbà tí wọ́n ò fún wọn níṣẹ́ kan, kò sí, wọn kàn jókòó síbẹ̀ ni. Tó bá fún àwọn ọba wa ní constitutional rule bíi ti ìgbàanì tí wọ́n lágbára tán ní kankan tó kankan dẹ̀ ìfowó, wọn ò ní máa wá contract kiri. Àwọn ọba wa ò ní máa wá contract kiri. Bọ́lá ìgbà tó ń fọ́ ní constitutional rule, gómìnà kan bá débẹ̀ lé ní ọba tó support ayọ̀ bẹ́ẹ̀ ní ọ̀jìgá. Ní ìgbà tiwa nísìnyí, Ifá ò yan ọba mọ́ o. Ọba tí Ifá yàn ní sè ẹ tó wà nílùú òyìnbó ni tó lówó lọ́wọ́. Ifá ò yan ọba ní Yorùbá mọ́, olówó ní Ifá yàn. Ẹni kan tó ṣẹlẹ̀, àwọn kankan tó nídìí láti ní separate every religion from partisan politics. Ẹ wo àwọn religion wa. Èmi ò takò ẹ̀sìn kan, but èmi máa ń sọ láti ilẹ̀ wa more than 12 years pé ẹ separate religion from politics. Kí ni reason tí ìjọba fi máa ń gbowó fáwọn Christian clerics àti àwọn àfáà kí wọ́n máa lọ Mecca, lọ Jésù? Kí ni wọ́n lọ ń ṣe níbẹ̀? Èmi wà níwájú yín ní ayé Abacha, Evangelist Olúmilúà ló jẹ́ chairman kíní kan Christian Welfare Board. Wọ́n fún mi ní ticket kí n lọ sí Jerusalem. Mo ní kí ni nǹkan tó sọnù síbẹ̀? Èmi ò nídìí ẹ̀, ọ̀fẹ́ ni wọ́n ní kí n lọ. Mo ní mi ò lọ. Tó ìbá fẹ́ lọ Jerusalem, máa wá owó máa lọ. It's just mere sightseeing. Kí mo fẹ́ lọ síbẹ̀ tí ò sínú Bíbélì tí mo fẹ́ kà? But in this land of recent, wọ́n ní ìjọba wa gbé 90 billion sílẹ̀ kan máa fi lọ. Torí kíni? Ṣe bẹ́ẹ̀ sì ni it's a personal something with God. Ìwọ tó ń sọ Ọlọ́run ẹ o, tó fẹ́ lọ sí Jerusalem, lọ wọ́wọ́ ẹ̀ náà. Why should they do that? Wọ́n wá ń dù ẹ wá ní pé gbogbo nǹkan yẹn ló wá mú kí Christian náà máa jà pé àwọn náà fẹ́ lọ Jerusalem bí àwọn Muslim ṣe lọ sí. Nígbà àwọn pásítọ̀ náà bá dé láti Jerusalem, wọ́n á gbé JP àbí wọ́n á gbé kẹ́hìn Reverend Doctor JP àbí ẹ̀kọ́ náà jẹ́ ti àwọn dé Jésù, àwọn náà dé adé alájì alájà, àwọn náà gbé kinní sórí tó yẹ kó níbẹ̀. Ẹ mi ò takò ní o. Sọmọ pé Muslim ló wà nínú kinní wọn kọ́ máa lọ Mecca? Kò sí nínú Bíbélì wa wípé Christian gbọ́dọ̀ lọ sí Jerusalem. No, kò sí níbẹ̀. But ẹ wo rivalry tí wọ́n create kalẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ló fà. Muslim ló máa ń lọ sí Mecca. Kò sí nínú Bíbélì pé Christian gbọ́dọ̀ lọ sí Jerusalem. Ìwọ̀n wa pẹ́ àwọn náà wà hajj ṣe wọ́n á ní pray for government àbí wọ́n á wá lọ sí Jerusalem, wọ́n á láwọn lọ gbàdúrà fún gọ́ọ̀mẹ̀ntì wa. Ṣé wọ́n lè gbàdúrà Nàìjíríà ni? Ṣé wọ́n lè gbàdúrà ni? So ibi tá à ń lọ nìyẹn o. We are talking about total destruction of the country.
Based on sovereign country, sovereign state under United States of Nigeria without any form of division. Ìjà àwọn àgbédání ni.
Àwa ẹ kú ohun látàárọ̀ sà. Nǹkan tẹ́ gbé dání, nǹkan tó lágbára ni, nǹkan tí ó sì máa ṣe gbogbo orílẹ̀-èdè láǹfààní ni.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ àwọn ìjọba wa ti gbọ́?
Ìwé mi wà lọ́dọ̀ ààrẹ. Ààrẹ mọ tí mò ń ṣe.
Ẹ ti send ẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu?
Ààrẹ mọ tá à ń ṣe. Gbajabiamila mọ tá à ń ṣe. Kí n tó sọ fún yín, chief of defence staff mọ tá à ń ṣe, chief of army staff mọ tá à ń ṣe.
Ẹ ti kàn sí wọn?
Pátápátá. Àti ààrẹ Babangida, ààrẹ Ọbásanjọ́, ààrẹ Abubakar Salam, àdìgbò lẹ́tà sí wọn, reply wọn wà lọ́wọ́ wa. Kì í ṣe pé bóyá àkàdédé ṣe. A ti kọ̀wé sí àwọn ọ̀tọ̀kùlú, a ti kọ̀wé sí àwọn tó yẹ, a ti kọ̀wé sí
Àwọn Sunday Igboho ń kọ́ṣẹ́ tiẹ̀ kan Sunday Igboho ṣe kàn.
Ẹ má sọ Sunday Igboho bí, ẹ má jẹ́ káwọn ọmọ máa bú mi o. Ẹ má sọ̀rọ̀ Sunday Igboho. N táwọn gbé dání, èmi ò takò. N tẹ́mi náà gbé dání, wọn ò gbọ́dọ̀ takò, torí pé kó lè dání. Bísí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa àwọn ajìjàgbara wọn yẹn, àwọn Sunday Igboho, àwọn Nnamdi Kanu yẹn. Èmi sọ nínú bí èmi sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì fi gbogbo wọn lẹ̀. Kí ló fà á? Ṣebí kankan ló fà á táwọn fi dìde? Ẹ jẹ́ ká wo dáadáa o. Táwọn kan bú Sunday Igboho, bú Nnamdi Kanu, èmi ò bá wọn bú wọn. Bí sì tẹ̀mí ò fi bọ́ ni. Ṣebí ààrẹ wa tó wà ń bẹ̀, ṣọmọ pé òun náà jẹ́ òṣèlú kan ní n táwọn Sunday Igboho ṣiṣẹ́ kó ṣe rí.
Ayinlade kò.
Àwọn láyé nàdẹ́kò, ṣèbọ́n tí wọ́n mọ́lé àwọn Gani Adams, ṣèbáwọn náà sá lọ, ṣèbọ́lá Ahmed Tinubu sá lọ. Ṣebí kankan ló bí táwọn Sunday Igboho fi dé, àwọn Nnamdi Kanu ti dé. The injustice that is going on in Nigeria, olóbí kìíní nígbà tá ara dùn, tá ara ni wọ́n, tí ìyà pọ̀, tí gbogbo ẹ̀ pọ̀, tí wọ́n marginalize ẹ̀yà kan, n tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní, n tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní. Òun lèmi sọ pé èmi ò takò wọ́n, because bí àbágbélé dìde, àwọn kan náà tún dìde, wọ́n á tún dìde, wọ́n á tún máa fa wàhálà.